Aláròye máa wí o.
Kàyééfì rèé o, ọkọ lu ìyàwó rẹ̀ pa nítorí ọ̀rẹ́ rẹ̀, ọlọ́pàá tí ń wá a. Títí di àsìkò tá à ń kóròyìn yìí jọ làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Delta ṣì ń wá baálé ilé kan, Ọ̀gbẹ́ni Emma, tí wọ́n lọ fìbínú lu ìyàwó rẹ̀, olóògbé abilékọ Nora pa nítorí tó fẹ̀sùn kàn án pé ó lọ́ọ́ kí ọkọ ọ̀rẹ́ rẹ̀, Ọ̀gbẹ́ni Cyril, fún tìyàwó rẹ̀ tó kú láìpẹ́ yìí. Aláròye gbọ́ wípé ọ̀rẹ́ kòríkòsùn ní olóògbé Jennifer ló jẹ́ sí Nora, ṣùgbọ́n lásìkò tó fẹ́ẹ́ bímọ ló gbabẹ̀ kú nígbà tí wọ́n ń ṣiṣẹ́ abẹ fún un lọ́wọ́. Bí ìròyìn ikú olóògbé Jennifer yìí ṣe kan Nora lára ló ti ba ọkàn jẹ́ nítorí tí olóògbé náà jẹ́ ọ̀rẹ́ gidi sí i nígbà ayé rẹ̀. Lẹ́yìn tí wọ́n sìnkú olóògbé náà tán ni Nora sọ fún ọkọ rẹ̀ Emma pé òun fẹ́ lọ́ọ́ kí ọkọ ọ̀rẹ́ òun fún ti ìyàwó rẹ̀ tó kú. Wọ́n ní ọkọ rẹ̀ gbà wípé kó lọ́ọ́ kí i, ṣùgbọ́n ọ̀rọ̀ padà dìjà láàrin àwọn méjèèjì lẹ́yìn tí Nora dé láti ilé ọkọ ọ̀rẹ́ rẹ̀ yìí nítorí tí Emma fa ìbínú yọ pé kò yẹ kó lọ́ọ́ kí ọ̀rẹ́ rẹ̀ ọ̀hún nílé. Gbogbo ìgbìyànjú Nora láti sọ fún Emma pé kó má ro ìròkurò ro òun nítorí kì í ṣe òun nìkan ló lọ sílé ọkọ olóògbé náà àti pé àwọn kan tẹ̀lé òun lọ́ọ́ kí i ní kò wọ ọkọ rẹ̀ létí. Ṣe ló bẹ̀rẹ̀ sí í lu Nora bíi bàrà, kódà kò tijú pé àwọn ọmọ mẹ́ta tí ìyàwó rẹ̀ bí fún un wà níbẹ̀. Bó ṣe ń ju igbá fún un bẹ́ẹ̀ ló ń ju àwo lù ú. Kò sóhun ìjà tí kò fi lù ú lọ́jọ́ náà gẹ́gẹ́ bí àwọn tó wà níbẹ̀ ṣe sọ. Nígbà tíyẹn tún jàjàbọ́ lọ́wọ́ rẹ̀, ṣe ni Emma tún lé e lọ sáàrin ìlú, àfìgbà tíyẹn ṣubú lulẹ̀ gbalaja tó sì dákẹ́ mọ́ ọn lọ́wọ́ kó tóó padà lẹ́yìn rẹ̀. Ó wàá tó nǹkan bíi wákàtí 2 lẹ́yìn tí olóògbé Nora kú tán kí ìròyìn ọ̀hún tóó kan Emma nílé níbi tó wà. Lójú-ẹsẹ̀ náà ló sì ti ná pápá bora kí ọwọ́ àwọn agbófinró àgbègbè náà má bàa tẹ̀ ẹ́ fóun aburú tó ṣe sí olóògbé yìí. Gbogbo ìgbìyànjú àwọn oníròyìn láti bá alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló já sí pàbó nítorí tí kò gbé fóònù rẹ̀ lásìkò tí wọ́n ń pè é, bẹ́ẹ̀ ni kò dá ìpè náà padà láti béèrè ìdí táwọn aráàlú ṣe ń pè é léraléra. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.